Is Yetunde Olasukanmi, and I'm your host for today. And we are here to do Gbeboro. We are here to do gist. We are here to do Aproko. We are the Aproko Nation. When you see me like this, like this, like this, when I see me, I mix it with Yoruba and anything. I'm here to do Gbeborun. Gbeborun, Gbeborun la wá ṣe. Kò sí kankan tí mo wá ṣe lénìí pé kákọ̀ wá ṣe Gbeborun ni. So, I'm here to talk about Niyi Johnson. He is one of the Nollywood actor. I don't know if you know him, but he has been at least he has been in the movie industry for so long, I think. So I'm not sure if he knows him. He's the name by Niyi. So that's the one I want to talk about today. Niyi Johnson is a Nollywood actor. He's more into Yoruba movie. So I just want to do a little bit of a background for the sake of the people who doesn't know who this guy is. Niyi Johnson, he is one of the actors in the Yoruba movie. They do all this home video Yoruba movie. And he used to be, he's an estranged husband to Toyin Abraham. So they were couple before. So this guy, he got married to Toyin Abraham when they were still very young anyway. So I think it was around, they got married around 2000 and I think it was 2010. Yeah, it was around 2011 or 2012. They got married around 2012 or something like that, 2013. That was when they got married. So after their marriage, after a year, sha, this guy began to cheat on Toyin. He was cheating on everything. Even he cheated on her with the housemaid. He cheated on her with all her friends. He was just doing all this, anything on the skirt. He was just doing like that. And this guy like this guy like that, like that, like that. So kò sẹ́ni tó lógo náà o, kò lógo like that, like that. So he doesn't carry o. Nobody knows him o. He was like somebody who doesn't know him, but for the influence of being married to Toyin Abraham, because Toyin Abraham used to be Toyin Aimakhu then. So many people knows her. She was one of the popular actresses in the Yoruba Nollywood. So many people knows her. She was well known, like, at least in the industry, she was well known, and she's acting very well, and she's still reigning. People still love her movie. So she got married to this guy, and this yeye guy, Niyi, yeah, this yeye guy, eh? Welcome, oh, oh, ìyá bẹ̀, ẹ káàbọ̀, Ọmọlára ẹ̀yà pastor, welcome on board. Thanks for joining. So this yeye girl who, his glory then, it was like, let's say his glory was 1 megabyte. 1 megabyte in the glory. So when Toyin Aimakhu, then it used to be Toyin Aimakhu then when she got married to this guy, so at least, when you have a 5 gig glory, a 5 gig data, and you now join with the 1 megabyte, so they now match together. So everybody began to love him, everybody to like him. So he was well known that people liked him, people see him, and people like, let's say, oh, what the guy? I mean, yeah. So everybody likes him, everybody adores him, everybody always. And but before we know it, yo, people that ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe gbé bò, people bẹ̀rẹ̀ sí ní ṣe anything, any ṣe ṣerébù ní anything, anything choppable. But that bẹ̀rẹ̀ sí ní, he began to fuck around, do anything fuckable. He mess up with the house girl, messed up with the friends, messed up with anybody around this girl. And it was just so obvious, like this guy, he did it so obvious, and it was very bad. So the one of the incident that happened between them, that the Toyin Aimakhu, she doesn't know that this guy was maybe he used to have a child.
Yes o, olódo gẹ́ngìdì. Ogún ẹ̀gán tó tẹ̀ tó 10 gig gángbà. Ogún wèrè ò tó 10 gig kọ́lá dáríjì mi. Ogún ẹ̀ ojú 1 megabyte 1 gig lọ. He used to have a 1 gig glory. So he was just messing around. He was just doing rubbish because people now knows him. Everybody always adore him because, oh, ah, Tommy, well, welcome on board. Welcome, my darling. So everybody always adore him that, oh, he's the husband to, ah, Sister me. Welcome, oh, Auntie Buki, welcome. Thanks for joining. Mwah, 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 mwah. Love you. Welcome, mwah, mwah, welcome. So it was just like that. Everybody adores and everybody always say, oh, he's got married to Toyin. And then it started again. He was having different girls. He was having girls. So later, Toyin discovered that this guy has already had a child, maybe right from when he was still single, when he was in the secondary school or something like that. So he did not tell Toyin about that. So that was not even the issue. But Toyin got to know at this time, maybe after they're married or something like that, maybe after some months or maybe some months after they're married. So Toyin got to know that. But that wasn't even the problem. The real problem that this guy, he was cheating everywhere, disgracing this guy everywhere, messing around, do all sorts of things that, and this thing led Toyin to become addict, drug addict. She became a drug addict because she was depressed, she was mentally and physically depressed. And we even heard that, like maybe a year after they married, after they got married, honestly, he really destroyed his fortune, he destroyed his glory for what he did. So it was a year after they got married, he started messing up around because people were hating him. He was doing like a àwa la wà níbẹ̀ o, èmi lọkọ Tóyìn o. He was doing all this, he was doing it. He was thinking that that glory is going to last. He doesn't know that he was joining the glory with somebody. That is why people knows wèrè. Láti ìjọ tí wèrè ti lọ sí kò sẹ́ni tó gbókù wèrè where everybody go tí ẹ mọ̀. So gbé last gbé bòrò tèmi dẹ̀ wá ṣe ní èní yìí, ó kọjá yìí ẹ̀ ni. Ìfi tí ò bá kọjá yìí mi ò ní dá sọ́rọ̀ ẹ̀ torí jẹ́jẹ́jẹ́ mi ni mo jókòó fúnra ara rẹ̀ ló kọjá yìí ẹ̀, òun ló jẹ́ kémi gbọ́rọ̀ ẹ̀ wá. So ó ṣe bó ṣe máa ń ṣe ni. So this guy, after he did all that, so he almost destroyed Toyin Abraham lives with that marriage, because Toyin really trusted this guy. She really loved this guy. She was like, they were into each other. She loves him. She gave him everything. How? How? Baba Binti. Ológo Binti. Honestly, the guy fucked up. So she gave him hope. And after he was started doing, then later, maybe a year after the marriage, we heard that this guy didn't come home. He left home. He would not sleep at home. He was doing rubbish. He would carry Toyin car. He would carry Toyin's money. He would go to nightclub. He began to jaye, flexing, spend money, do anyhow, as if he owns the world, as if he has make it, as if. And then they were living in Lekki where they rented apartment. So it wasn't that pé Tóyìn náà gangan gangan owó yẹn náà ti pọ̀. Being a celebrity, you want to live to the standard. You want to live up to the standard. You want to live okay. You want to live like, okay, things are going well, because as a kind of person she is. So they rented apartment, maybe around Lekki or something, or phase one or something during that time. This guy will carry Toyin car because ògo ẹ̀ náà ju báyìí lọ, ògo mélòó náà lògo wèrè ara ẹ̀ tó jẹ́ yí pé it was Toyin that joined her glory to his glory for people to know it. So he was just doing rada rada. He was doing rubbish. He was doing everything, all sorts of messing around, disgracing this girl everywhere. That people were saying, oh, she is befriending this thing with me. And he wasn't even befriending people outside.
He was so disgusted that he was doing it inside their house. Welcome, welcome, Musta Bisola, welcome on board from Instagram. Welcome for joining. Thanks for joining. He was doing rubbish, doing it everywhere, doing it inside the house, their house help, the people, they were doing movies together. They were both actors and actresses. So people's around them that they were acting before, like me, their industry, he was doing it. And there is a particular girl that they call I Am Shy. You see this girl? This damn girl, I Am Shy. Eh? This girl, she used to be Toyin Aimakhu friend. They used to be in the same, they were in the same industry. They were in the same film industry. They were doing very well. They were maybe like a friend there. This girl, why Toyin Niyi was still married to Toyin, she was dating Niyi. They were having affairs. She was dating Niyi, and she used to be one of Toyin Aimakhu, Toyin Abraham now. She used to be a friend, and she was dating her husband. So that is when the calabar burst. So everything that happened, Toyin can't hold that shame. The thing was too much that everybody was seeing this girl and Niyi everywhere. They would be traveled. Niyi didn't go out to the house anymore. They would be traveled. So it ended that when Toyin became a drug addict, that she can't even take it anymore. She went into depression. She went into, she was mentally deranged. She was, everything was stabilized. She stabilized everything. She didn't get herself because she has put all her whole inside that marriage. Like, oh, this is my man. I love him. I love him. I'm going to do everything for him. But this guy ended up destroying this girl. It was God that revived Toyin back. You see Toyin now that become a world best. She went through hell. For the sake of people who doesn't know the story, I was just trying to bring out the background of the yeye guy I want to talk about. This is just the background of this guy I want to talk about. So Toyin went through a lot. For the fact that when Toyin was depressed, one of the guys that she used to date then, even before she became a celebrity, she became well known to everybody. They call that guy Seun Egbegbe. I'm not going to bring the picture because I don't want to bring her past to this thing, but I just want to brief a little bit case of what happened before I talk about the present situation that makes me to come out today láti wá ṣe wotowoto fún Níyì Ọlọ́run gùngùn. So as I was saying, this girl, she used to date that guy, I think one of their producer, that Seun Egbegbe then used to be one of their producer. So due to the situation, Toyin, it was all, yeah. Yeah, I'm jealous only. Yeah. Oh, sorry, not welcome again from Jealous Only. Yeah, it was all story. I just want to brief the case before the reason why I came out for this particular guy, I was trying to let you know what he has done in the past, and then what he's doing now that make me to come out for him, láti wá bu, láti wá ṣe, láti wá sọ̀rọ̀ sí, because èèyàn burúkú ayé òun àti ọ̀run ni bọ̀bọ́ yẹn. Okay, this guy, I mean, Toyin has his issue. He went on then, and then thank God she came back. She went for rehabilitation and she was okay. She was fine. And then that is when we find out that this Niyi was dating I Am Shine. He really need it. Honestly, he really need it. Adébíyí pé ó ti rọra wà lórí ọwọ́ ẹ̀ bó ṣe wà lórí ọwọ́ ẹ̀ ni wàhálà kò sí anybody tó máa come for him. But torí pé ó jẹ́ ọmọ àlè kan ni tó jẹ́ pé ẹni tí kò ń gbọ́rọ̀ ni. This guy, okay, everybody were saying no, they were not dating, they were dating, he was dating, he was not dating, he was dating, you know, Everybody didn't believe that this guy was dating this I Am Shy, that Seyi Edun, Seyi Edun, Edun àbí nǹkan bí ọdún or something. Everybody didn't believe it, but we got to know that later they were dating. Even before there is a divorce between him and Toyin, they were dating, and the both of them moved together. Now they are now a couple. So it was very shameful for people, for this girl, because this girl used to be Toyin's friend, and you end up marrying your best friend, one of your friend's husband. Even you are even one of the reason why they have issue in their house, and you end up marry that guy. That's today, tomorrow, I will still not like this girl and this guy. I will never like them. They will never be loved by me, and I will never like them because they are both a big betrayer. Because the only thing that can turn somebody to a crazy person is when somebody that close to you do something bad to you. That is when you feel so bad. Tó bá jẹ́ ẹni tó jìnnà sí ẹni tí ò ní rò ó pé bóyá ẹni bọ̀, ẹni tẹ́jọ́ ń ṣe nǹkan, tẹ́jọ́ wà ní the same industry, ẹni tẹ́jọ́ ń ṣe, tẹ́jọ́ ń wọlé, tẹ́jọ́, and that person now be the one that betray you, that end up befriending your own husband, somebody you call your husband, tí wọ́n á di bẹ̀rẹ̀ sí ní ṣe wọléwọ̀de, and they later say they get married. It's so mad. You can get mad on that. So they almost kill, they want to destroy Toyin's glory, but Ọlọ́run ò gbà fún wọn, nítorí pé ológo àgbáyé lọmọ, Ọlọ́run ò dẹ̀ gbà fún wọn. So before the girl now come back and everything, everybody supported her, and she's good, she's doing wonderfully okay now, which I'm very happy for her. So nǹkan tó wá bá gbogbo wótòwótò ẹ̀ ní ìní ni pé bí ó ṣe di ní ìyànà, bó ṣe di lánàá nìyẹn, Gistlover bó ṣe gbé story this Níyì gangan, Níyì ológo 1 megabyte, bí Gistlover ṣe gbé story ẹ̀ jáde ni pé Níyì ó tún ti ń ṣe àgbèrè o. Ayamisha yìí tó bá tẹ̀lé lọ tí wọ́n lọ fẹ́ra wọn, ó tún ti ń ṣàgbèrè mọ́ lẹ́nu, ó tún ti ń ṣàgbèrè mọ́ lára. Wọ́n á rí òun picture video pẹ̀lú a video with him and a girl inside the car, and this girl writes it, "My life, my joy, the love of my life." And he is legally married to I Am Shy. You know, after Teofi, he left Toyin. He later got married to this girl that he cheated with. They got married. And yeah, and Gistlover put that out like, come and see Niyi. Niyi has started the way he did to Toyin. He want to do the same thing. But anyway, me oh, I am not even in support of Ebun, because wọ́n ní pàṣán tá a fi nà ìyálé báyìí, ó ń bẹ lájà fúyàwó, whether she like it or not. Èmi gan, I kúkú know say the America no go no hand, because nǹkan tó ń fi bẹ̀rẹ̀, nǹkan burúkú ni wọ́n fi bẹ̀rẹ̀, because there is no way you will betray your friend, you will betray somebody that close to you, and then got married to the husband, and you think things will go. I don't want to talk about any other thing that's, but she's not happy in that marriage. But I don't want to talk about whatever that is happening to her. I don't want to talk because I hate to talk about that issue of what is happening. I don't want to bring that she's not yet to get. No, I don't want to say that. But what I want to say gangan ni wípé pàṣán tá a fi nà ìyálé ẹ́ ó ń bẹ lájà fún yàwó. There is nothing. It was very funny. Olójú, that guy, olójú kòkòrò ni. Olójú kòkòrò ọkùnrin ni, because if he is satisfied, I don't think he will still go ahead and cheat on that I Am Shy, the one that you cheated with Toyin tó fi fẹ́. Wá ní, okay, they saw you. I can't imagine. Ìgbà tó máa wá debunk, tó máa sọ, ó ní pé he was just a happy fan that was very happy to see me. And I was inside the car, and she said she wants to have a picture with me. And then I was in hurry, and we took a picture. Like, seriously, Níyì, kí ló dé tó ń parọ́? Ṣé wọ́n fi rọ́ bàtà yí ẹ̀ jẹ ni?
Nígbà tó ṣe pé wọ́n fi rọ́bà táyé bó ṣe bẹ̀rẹ̀ sí ní parọ́ orí burúkú yẹn náà yìí ní nígbà tó bẹ̀rẹ̀ ti Tóyìn tí wọ́n máa ní wọ́n rí òun tó máa bọ́ síta tó máa sọ pé there is nothing like that, I don't do something like that, I am faithful, títí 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 until we come red and báyìí tí wọ́n mú wèrè red handed báyìí. Now he came out, okay, he said he claimed to be that this girl, ẹ jọ̀ọ́, tẹ́ bá wo fídíò yìí, ṣé ẹ máa wò yí pé ẹni tí àwọn méjì jọ wà yìí ó dàbí fans tí wọ́n kàn jọ ń lọ tí wọ́n mọra wọn rí ẹ́, that it's just a fan, no? I just met her and she said she want to take a picture. How can you be so close to a fan like that? And the fans will put the hand on you like that, they're very rest. So you are just, she's just a fan. So ẹjọ́ sórí tó yí orí ní ìburú ni àbófin pé àwa online gbé bòrùn báyìí. Àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. I am not there, but with this video that I can see like this, that everybody can see. Ah, ojú inú kọ́ ni. We could see that this is not a matter of a fans. It's a matter of affair. Because there is no way somebody I don't know. I don't know you from no Adams. You don't know me. I don't know you. You just met me and you told me that you want to take a picture with me. The least you could do, right? The least, they white one. Abi, Toby, why can you say that this one is a fans? Which kind of a fans be this? So you can see this girl was so calm. She was so calm, like they were doing very well. They've been doing it inside, inside. They were just casted. One cast any. Ó ti fẹ́ gẹ̀ yẹn because I can't imagine somebody who's just a fans tó bá fẹ́ take a picture. If you want to take a picture with the fans, you are still a new. The least the fans can do to you, like I don't know you, they can do like this. They will do like this, you know, that kind of it. Like they want to show that I take picture with my crush or whatever. It won't be this close, even inside your car. Ṣé you dey whine me ní three? Ṣé you dey whine me ní? You now come out, you said, he's just a fan. I don't know how. Àwọn yìí ní ìburú ni. Tí ó bá jẹ́ pé orí ẹ̀ burú tó jẹ́ pé àwọn tí wọ́n ń ṣe wọn ò padà lẹ́yìn ẹ̀, wọ́n dẹ̀ ṣì ń ṣe lọ. How can you tell me this is just a fans and you don't know this girl? You don't know this girl, and she was so close. She was even inside the car with you. You were having selfie and you were doing like this. You were there and then ó tún gbé ọwọ́ lé ẹ. Báwo lèèyàn ṣe máa ṣe kọ́ báyìí fún ọkọ ti tèmi? Mi ní sọ fún yín pé ẹjọ́ ṣé ẹ̀yà wèrè? You kind of a fan is that? You are doing that and you know you have a wife at home and somebody was so close to you. The person is so close to you doing that to you, and you said it's a friend. What kind of a friend is that? You were busted. You were busted. I am very sure pé I am shy Seyi Edun. She's not happy with this guy. But you know, irú nǹkan tó ti ṣe, nǹkan ìtìjú tó ti ṣe, because it was so shameful for her that everybody were like talking to her, everybody talking about her. People, in fact, and when you really drag her, they drag her like a tiger generator ni. People drag Seyi Edun during that time. Even I was one of the people that drag her online. Everybody drag anywhere. Báyìí wọ́n máa ń ẹkú ọ̀rọ̀ ní pé olóṣì gbọ́kọ́gbọ́kọ́ olè ọgbọ́kọ́ ọ̀rẹ́ ó ṣe kìnìkan dìdìdìdì. You know, people hate that girl. So whatever that she is going through with this guy, she won't be bold enough to come out and say it because she knows that we all like people like this. Like somebody like me, like I'm a drag be tiger generator. Mo máa wọ́n wọ̀ kú wọ̀ ni. Ní mo ṣe ń lọ from one gist love, mo ṣe máa lọ lórí gist love, Instagram, mo máa lọ káàkiri tí mo máa wọ́n wọ̀ kú wọ̀ ni pé Ọlọ́run mú ẹ, nǹkan tó mọ̀ jẹ ló pẹ́. Eh? Can love and take a lovely we stupid lovely photo inside my car. Ẹ jọ̀ọ́, you okay? Let's assume you met a fans that like you, okay? You like me, and you met a fans, and let me, you were driving, and you met your fans, and your fans say, oh, Niyi, I love you. I just want to have a picture with you. The least Niyi can do is for him to park. He He will park and come out of his car and take a picture with that fans of his. He will come out. He won't ask the fan to come and join him inside it. Then he said the fan said he was going somewhere that which is on the way that was going, like seriously, ṣé wèrè làwọn, ṣé dídìrín òpònú ló pa àtàwà lọ́la yìí ni? Àbófin pé àwọn òyò kì í ronú ni, because I just don't know why he has to do that. Okay, you don't know somebody. You don't know her from no others. You said you just met her. You were on the location, and this guy meet you, and you're in a hurry. And then you said she said she wanted to have a picture with you. And then this guy said she should help you carry you, that she's going. How do you know this is where you're going? This is the same way this guy is going. How come you both going the same way? Like, say you dey whine me, ní ìṣòrí ẹ pé. Because I don't know how can you come. Mo ní kó, I said you should not come here. Tí bá rẹ̀, I will kuku lock this door anyway. Eh? Shey you dey whine me ni? Somebody that you don't know. I don't know you, you don't know me. You just say, oh, because I'm your friend. The least you can do is just for you to say you want to take a selfie. You take a phone like this, not those selfie like, you do like this. It will be the fans will be close to you inside your car. Ah ah, sórí ní ìburú ni, ṣé wọ́n bá mi ṣe Niyi Johnson níbi tó bá wà ní. He has been doing this, he has been doing it, he has been doing it continuously, he has been doing this thing. And the thing is that this girl, I am very sure this Seyi Edun, she's not happy with this guy. Because ṣé mo pé ẹni tó bá ti jóló burúkú èèyàn ni. Don't mind that girl. Ọmọ yẹn ọ̀rọ̀ ẹ̀ sú mi, ọ̀rọ̀ Sharon ti sú mi. She will be open with the lucky door already. You know, this guy, yóò ti mọ lára, she is like, you know, when somebody is a dog, there is nothing anybody. Come, welcome, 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 Yomala. Welcome, Ni, welcome, Ni Con, welcome. He has been doing it, and he is used to that. Ah, ọkọ tèmi ò ṣe Nollywood, kò tí ẹ lè ṣe Nollywood. Gbogbo nǹkan ní gbogbo báyìí kíkì, ọkọ tèmi ò lè ṣe Nollywood because àgbọ̀dọ̀ máa ṣe Nollywood àbí kọ́kọ́ mi ṣé rí nǹkan kan ni ò lè ṣe. Ọkọ mi ò lè kọrin, kò dẹ̀ lè jẹ́ Nollywood actor, kò dẹ̀ lè ṣe ipò òun fẹ́ lọ, tó bá ti sọ pé òun fẹ́ lọ jọba, gẹ́gẹ́ bó ọkọ mi ṣe sọ pé òun fẹ́ jọba yìí, kó ti mọ̀ yí pé olórí kan ní láàrin láàfin ọba, no two olórí. Èèwọ̀ mi ni no two olórí. How can you now say you want to take a picture with my own husband, yo, inside my husband car? You will explain how you get there. Her husband will tell me how, what kind of a fans is fan, fan to fan, fan, fan to fan. Okay, you now be telling me, say, okay, oh, let us pé ọkọ mi wá lọ sí wá rí ọkọ mo wá jẹ́ pé inú mọ́tò ẹ̀ wọ́n á jọ ṣe báyìí, ẹnìkan wá send fọ́tò sí pé you see your husband no taking picture mi, ọkọ mi ò ní wá ẹ̀sìn kan irú help òfin wo ló help ẹ̀yìn single lady? What kind of a help are you helping each other if not because two of you, you are going somewhere together? Bóyá ẹ̀ ń bọ̀ látòtẹ́ ni àbẹ́ ti kúrò lóòótẹ́ tẹ̀ yẹ, something is happening. You now be telling me she is your fan. Which kind of which don't be fan ara ẹ ni àbí kind of a fan is it? Because I don't understand. I don't understand the kind of a fan he's doing. Is he a fan that fan your body, or which kind of a fan is that? Because that is a bloody liar. It's a bloody liar. And this yeye girl, Seun Edu, she now say it is a girl. No worry. I am very sure that girl, she is depressed. Bó ṣe wà yẹn, girl yóò yẹ káwọn èèyàn lọ check ẹ̀ ńlé. Ó ti máa wà depressed. It is so. I'm not jealous, yo. Èmi ò jealous, yo. I am not jealous. I am just saying. I am not saying. I am just saying that what kind of a fan that will be saying you want to take selfie with my own husband inside my husband car? Like seriously, oh, irú fans wèrè wo nìyẹn? Kọ́kọ́ mi ṣe má ṣe kókó iṣẹ́ yẹn ni àṣìṣe iṣẹ́ kìíní mọ́ kó má wulẹ̀ ṣiṣẹ́ actor. Èwo ni actor ìpíní?
Irú fans wo nìyẹn? Ah ah. Èmi ò fẹ́ gbogbo kan ní mo gbé kéèyàn máa fọbẹ ọbẹ̀ ẹnu jọ fi jẹ mí níṣu. Gbogbo kan ni mo gbà. Èwo wá ní kéèyàn wá máa ní ẹ, she is my fans o. We are just he just say he likes me and he just I show selfie. We stupid selfie inside your car. Inside your car. Ah ah. Even ṣe wọ ẹdùn ó mọ̀ pọkọ òun ṣàgbèrè ṣùgbọ́n kò lè bọ́ síta kó sọ. Ẹ wọ́n láì wíwá ni ó ṣe selfie láti selfie wèrè selfie nínú car. Gẹ́ẹ̀ yẹn ẹ wò ó tún wá ń fẹ́ yín. Ẹ wò bó ṣe ń fẹ́ yín. Ẹ wò bó ó ń bú ẹyin, ó ń bú kẹ́ẹ́, ó ń bú ẹyin kẹ́ẹ́. You will tell me the reason why you are happy inside my husband car. What kind of happiness is that? Welcome, my daddy. Welcome, Kubra. You will tell me the reason why you are happy. How can you tell me you are happy? You are bú ẹyin, ó ń bú ẹyin nínú ọkọ̀ inside my husband car o. Like seriously, nínú car ọkọ ti tèmi. Uh-uh. And my husband will now get home and you will tell me that it's my fan. I was just help her. He said I should help her carry somebody inside that car. Uh-uh. Wàláì, àbá òkú méjì máa bọ́ lọ lé jọ. Wàláì, àánú Ṣèyí dẹ̀ ṣe mí. The reason is that I'm not supposed to be, but because being a lady as I'm a woman like her, but I know that girl, she's not happy with that guy. But she can't come outside to say it. I'm very sure he won't do. Ẹ mọ̀ wípé ẹni tó bá ti pè ní yes na. Welcome, Biola. Thanks for joining. Thanks for joining, ọ̀rẹ́ mi. Ẹni tó bá ti pè ní aṣẹ́wó, tó bá ti pè ní ẹni tó bá ti pè ní aṣẹ́wó, tó bá ti pè ní ìṣekúṣe, wà láìtàláì kò lè fi ṣekúṣe sílẹ̀. Tó bá rí ẹni tí under skirt dídó ni. Ẹni tí dídó kò sí kankan náà kò sí. Èmi ni ẹ o, àgbà blogger kí ẹ o. Anything under skirt. Please share this show as you are joining. Like, share, share. Ẹ jẹ́ máa show love. Ẹ máa press the button, like and button. Press love and like. Press love and like as you are joining and share this show. Please share, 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 share. God bless you as you are joining and share this show. You know, how can you be doing that? I am very sure this girl, she's not happy with Johnson. She's not happy with her because I can't see this guy can never change. She can't change. It is obvious. It is obvious now. Ìjọ wo náà wọ́n sì ṣe marriage? Tó bá marry wọn sí, at least gbogbo marriage wọn náà ṣe kò lè máa ti ju bí 3 or 4 years lọ. He can't change. He can't change because ó ti wà pẹ̀lú ẹ̀. God bless you for sharing love and like. Help me to put love and like for this show. Please, God bless you. It won't change. This guy won't change. And it is obvious. Seyi Edun, she's not happy with this guy. But what can she do? There is nothing she can do. She knows that if he will run away for your fans. Abẹ́ wa gbà mí o. Ẹ dákun ẹ gbà mí lọ́wọ́ bàbá o. Èwo ni you can't run away for your fans. If you can't run away from that, why is it inside your own car? Is it inside your own car that you have to do picture with your fans? Eh? Inside your own car o. Good, you can't run away for your fans. You can come outside and take selfie and do like this. And you don't need to be like Kiki fancy. Kẹjọ lè mọ́ra yín pẹ́kípẹ́kí. Kíkẹ́ wọlé lọ́lọ́lọ́lọ́ lọ́mọ pẹ́kípẹ́kí. Irú lílọ́mọ pẹ́kípẹ́kí wo nìyẹn? You can just say, okay, my fans, so, and you do selfie like this. You know that kind of a selfie that people do that. We get will be like, selfie, full, full. Ẹ ti ìyá oníkálukú dẹ̀ ti lọ. And the thing is that this girl, she posted picture. If I go, she posted this picture. Let me go on a Gist Lover. This girl said that on the Gist Lover, this girl said, if I tell you the capture this girl made on the Gist Lover, you will know that something is going on between them. I'm Okay, let me show you. This girl, see what she wrote. She said, the king that rules my world. Love you, papi. I miss you so much. Come back to mommy. And it's just a fan, so she did this thing inside the WhatsApp status. Because you make from, so if you make money from fans, that is why you have to be like doing everything, do selfie for your fans all the time, and they will be doing pẹ̀kípẹ̀kí inside the car. Don't know why if I make your money, can I ṣe pẹ̀kípẹ̀kí? Imagine what she wrote. She was busted. She posted this thing on my WhatsApp status. I am very sure this girl wọ́n ti jọ ránṣẹ́ bòńkẹ́lẹ́ lover. Bòńkẹ́lẹ́ má jẹ́ ká mú ọyẹ́ mọ́. Ó ti ń ṣe bòńkẹ́lẹ́ lover pẹ̀lú girl yìí for a very long time. Before one of this girlfriend, ẹni tó close mọ́ girl yìí, òun ló lọ gbé àṣírí girl yìí lọ fún Gistlover. The people that this girl has as a friend, that she call a friend, they were the one on her WhatsApp status. They were the one who copy everything, download her WhatsApp and go and give it to Gistlover. They've been dating for so long. What make you even think that this girl, she has not given birth to Niyi codedly? Wọ́n lè ti bímọ fúnra wọn codedly. That's another worst thing. Ó possible kí girl yìí gan tó ti kó ti bímọ fún Niyi codedly, because she knows she can't come outside to say it. Niyi must have told her that we have to do it codedly. Na so, yes, Biola, ó possible kó ti bímọ fúnra wọn codedly, because you can imagine what she wrote. Let me show you very well. Can you read it? She said, "The king that rules my world." Ah ah, irú fans wèrè wo ló máa sọ pé ọkọ ọlọ́kọ ó rule world òun? What kind of a fans is that? Ó ní, "The king that rules my world. Love you, papi." Ó tún pè ń papi. Papi, ó tún fún ní nickname, pet name. Wàhálà Níyì tún ní papi, pet name, papi. Ó ní, "Love you, papi. I miss you so much." Miss tó miss ẹ̀ yẹn, tí Níyì tó bá ti lọ sọ́dọ̀ ìyàwó gẹ̀gẹ́, òun ni miss tí wèrè miss ẹ̀ o. Ṣó ti yé yín? Miss tó miss ẹ̀ nìyẹn o. Tí Níyì bá ti lọ sí ọ̀dọ̀ I am shine, ṣe mọ̀ yí pé ó máa pín ni tó bá sọ fún ìyàwó yí pé òun lọ fún allocation or whatever, shooting or whatever tí wọ́n máa ń lọ, ọ̀dọ̀ girl yìí ló máa wà. Ìyẹn wá sọ pé, "Miss you, papi. I miss you so much. Come back to mommy." Do you hear that? Come back to mommy. Come back to mommy. Ah ah. Ṣé ìṣepọ̀ orí Níyì burú níbi tí Níyì wà? Ṣé ìṣepọ̀ ṣe pé wọ́n bá mi ṣe Níyì? Because tí wọ́n bá máa bá mi ṣe Níyì ni. And can you see these big words this guy wrote? You should know that something happened. Ó ní come back, ó gbé caption àwọn méjì ṣe mọ̀ tí ẹ ìyá blushing Bíọ́lá ó funny, honestly. Ṣé mo yí pé tí èèyàn bá wà ẹ́ tó bá ti ọkọ àtìyàwó, bóyá ò rí ọkọ ẹ̀, òwúrò nǹkan báyẹn ló máa gbé e. Ó wá gbé, ó gbé gbà tí wọ́n jọ wà papọ̀ pé, "Papi, I miss you, papi. I miss you, papi. I can't wait to meet you, papi. Come back to mama. Come back to mama." Nǹkan tó ń ṣe nìyẹn. Ó ti miss daddy, ó ti miss papi. Come back, come back to mama. Come back to mama. Ìgbà tí ẹ wá dúró capture, tí ẹ wá dúró busted, it was a real busted. Girl yìí fúnra rẹ̀, wọ́n screenshot kínní ẹ̀ ni o. Ṣe mọ̀ lórí status ẹ̀, àwọn nǹkan tá a máa ń kọ sórí WhatsApp status, ó dìídì kọ síbẹ̀ ni. Àwọn tó close mọ́, ó lè jọ close friend ẹ̀ gangan ló bust wèrè. Ó wá screenshot ẹ̀, ó download fídíò wọn, ó download ẹ̀, ó dẹ̀ lọ ra ṣe kí ló dẹ̀ lọ gbé fún Gistlover pé sí ni yìí ẹlẹ́sìn sí ni yìí o. I am very sure this girl tí wọ́n tó bust yìí, tí wọ́n bust yìí, àwọn tó wà lórí status ẹ̀, Ó máa ti lójú àwọn èèyàn tó máa, because ó ti mọ̀ pé nǹkan táwọn ṣe is a coded thing, like it's a coded thing, like it's something that jẹ́ pé ní ìyá ti sọ fún pé nobody must know about us when I come. Bóyá face cap ló máa ń wúlò lọ sí ọ̀dọ̀ ẹ̀ tó bá ti fẹ́ wọlé pé nobody must know about us. So they have been doing it codedly. This guy has been codedly in love with this guy. Àwọn tó wà lórí WhatsApp girl yìí, ó lè jẹ́ àwọn tó jẹ́ close friend or relative ló máa jẹ́ kó máa rí status ẹ̀, because on your status on the WhatsApp, you can do it anyone you want them to see your status. So status yẹ, àwọn tó rí, àwọn tó close, dájú pé nínú ara àwọn close friend ẹ̀ àbí member of the family or whatever tó close mọ́ girl yìí, àwọn ni wọ́n rí kinní. Good evening, Muslima. Welcome, Olabisi, my darling. Welcome on board. Thanks for joining. So, ìkan nínú ara àwọn tó close mọ́, the people that close, they close to this girl, they were the one who cast this girl. They disclose it. Wọ́n bust there. Wọ́n screenshot. Ìgbà tí wọ́n screenshot, wọ́n mú, wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n lọ gbé sọ Gistlover. Ìwọ tó dẹ̀ ti mọ̀ yí pé this guy, a ti mọ̀ wípé oníṣekúṣe ni ẹ́, ìṣekúṣe náà ló ṣe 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 tó fi di pé òun àti Tóyìn Àìmàkú, wàhálà dé bá wọn. Marriage wọn kò last for 2 years, 2 years and something, òun ni wọ́n fi ní marriage wọn tó fi dàrú. You now move on with the Ṣèyí Ẹdun, Ṣèyí Ẹdun that you cheated with the Tóyìn. You move on with her. Then now o tún wá serious, o tún wá fẹ́ bojú, ó ti bojú rẹ. Ó ṣé Ọlọ́run, ò bójú mi jẹ́. Níyì tí bójú Ṣèyí Ẹdun jẹ́ o, ó ti padà bójú ẹ̀jẹ̀, ó ti padà bójú ẹ̀jẹ̀. Olùgbọ́ ó ṣé Ọlọ́run, ò bójú mi jẹ́, ò fẹ́ rí mi fọ́tà lẹ́nu pọ̀lá. Ṣèyí Ẹdun ò ní lè kọrin yìí, wọ́n ti bójú ẹ̀jẹ̀ yamayama. Mo rántí ìgbà tó kọ mi tó lọ àwọn kiri tí àwọn Snapchat yẹn tí wọ́n máa kọ ìlà yẹn sí wọn lójú yẹn tí ó fi ṣe ó ṣe Ọlọ́run, ò bójú mi jẹ́. Wọ́n kọ ìlà ni wọ́n ní ojú eléyìí ti bàjẹ́ already. Ẹ wo, wọ́n bójú Ṣèyí Ẹdun jẹ́ ju ìlà yẹn lọ. Ẹni tó bá mú kíní yẹn wà lórí Snapchat, ó wà TikTok ni, ó wà lórí TikTok. Ó ti bójú Ṣèyí Ẹdun jẹ́ with this girl, because I am very sure this girl, if this girl hasn't given birth to this Ṣèyí, I mean Niyi, bóyá díẹ̀ ni, they must have been together for a very long time. Ó ti ń date girl for a very long time. And the thing is that the worst part of it is that Ṣèyí Ẹdun is still looking, waiting unto God for a baby. That could be another issue in their family. She's waiting unto God. She hasn't given birth to Niyi ever since they got married. So probably this Niyi, ó ti ń lọ ṣe ń ta, ó ti ń bímọ lọ. Ṣe understand? Ọkùnrin ò torí bí mo ṣe wò kó ṣe pé Niyi ló ní problem, kó lè jẹ́ pé kíní, because according to the history tá a gbọ́, wọ́n ní Niyi yẹn ó ti bímọ rí kó tó ìfùkọ́ kó tó di pé ó fẹ́ Tóyìn, wọ́n ló ti bí ọmọ kan rí. So probably Niyi, maybe Niyi is not the issue, bóyá Ṣèyí ló ní issue or whatever tó bá ṣẹlẹ̀ tó yẹ pé wọn ò fi tí ì bímọ. So with that, Niyi can even use that láti tún fi lọ máa bímọ ń tà. Ṣe mọ̀ pọkùnrin wa, àwọn ọkùnrin wa yìí, wọ́n bàjẹ́. Apart from pé Níyì ó máa lò yẹn láti lọ máa bímọ síta gan, ó jálẹ̀ ọkùnrin tó yẹ pé oníṣekúṣe ni, alágbèrè ẹ̀dá ni, alágbèrè ni. Kò sí anybody tí kò lè bá sùn. Àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀, I'm very sure á máa bá wọn ṣe, because the same thing tó ṣe fún Tóyìn Abraham, the same thing tó ṣe fún Tóyìn yẹn, so he will still do the same. Ṣé mọ̀ pé ẹni tó bá ti pè ní ajá tẹ́lẹ̀ ni wọ́n ní báwo ni àbí fúnra ẹ̀ra ẹni kò lè pa fún ẹ̀dẹ́. There is nothing you can do for ebolo. Ebolo lè ṣe kó márùn, you will still smell. There is nothing kẹ́ ẹ fọ̀ kẹ́ ẹ ṣe, you will still smell. There is nothing. Ọ̀rẹ́ ẹ̀ dàbí ẹlẹ́dẹ̀ ni wọ́n ní kẹ́ bẹ́lẹ́dẹ̀ kẹ́ wẹ̀ fún, you bath for ẹlẹ́dẹ̀, you do everything for ẹlẹ́dẹ̀, he will still go back to his mud. He will still go back to his mud and Ó máa yí nínú mud ẹ̀. That is the kind of person that Niyi Johnson is. He is just a dirty as pig. He is dirty as pig. That no water, nothing, there is nothing a woman can do for him that he will be satisfied. He will still cheat. That is reason why that when you see a man that he has a wife and still cheats with you, and you are feeling purple, maybe you are a side chicken or side hen, whatever you call yourself, and you are still feeling purple, like, hey, don't cheat on me, don't cheat on the wife, you are feeling purple. You should know that pàṣán tá a fi nà ìyálé ni ó ń bẹ̀ lájà fún ìyàwó ẹ̀. The next thing tó bá ti di pé ó ti súnmọ́ ẹ tẹ́ ti jọ wà, he will do the same thing tó ṣe fún ìyàwó ilé, will still do it for you. Gàgàrà ni, ó ṣú ọ̀jù ni, torí tó fi lè mú, tó fi lè ṣerú nǹkan báyìí, tí kò respect marriage wọn, tí kò respect ring, tí kò respect, he will still do it for you. Even if he leave the wife for you and get married to you, just know that, know fully and have it at the back of your mind that pé nǹkan tó ṣe fún ẹ nígbà tó níyàwó lé ni, he will still do it tó bá tẹ̀ fẹ́ wọ̀ tó bá end up fẹ́. Torí máa wò pé if you call yourself a chick or a side chick, right, and you think you are happy that you end up get married to the guy that you used to be a side chick, when that guy has a wife, and you are happy pé ó gbà mọ́ náà nìyẹn o, ẹni tí ò bá mọ́ ọ lò, èèyàn kan ló máa ń lò, èèyàn kan ló máa gbà mọ́ lọ. Wo dúró tí ẹ fẹ́ dé ni, tó bá ń gbọ́, ó máa pè ẹ́ kò tí kàn ẹ́, wọ́n máa pè ẹ́ kò tí kàn ẹ́, ó ń bọ̀ kò tí kàn ẹ́, ó sì máa kẹ̀. Tó bá ń gbọ́, ìwọ ló kàn, Ṣèyí Ẹdùn ló kàn báyìí, òun ló kàn. Bó dẹ̀ ṣe wà ẹ́ tí ẹ ti bá ibi tó bá wà, but she can't say it out because of the way tó fi marry Niyi, because everybody was really dragging her left and right, like she is this, she's that. So it would be very bad of her to come outside again to the people and say she's no more interesting, and it's a karma. God bless you, Olabisi. Karma is a bitch. It will visit you whether you like it or not. Tó bá ṣe ló máa gbà. Ó ṣeré, ó ṣeré, wàá gbà. Kò sí nǹkan náà. Karma is a dirty bitch. Àtẹ́bí pé Ṣèyí Ẹdùn kò wùwà tó wù fún Tóyìn Aimakhu, Tóyìn Abraham ní time yẹn ni kó kàn, tí kò end up kó lọ fẹ́ ọkọ ọ̀rẹ́ ẹni tó close. Bóyá ó possible kọ́ lọ́n fún lọ́kọ títí ẹ̀ tó máa wà láyọ̀, tó máa ní dùnú, tó máa ní gbogbo nǹkan. Èyí náà wá wò. I am not happy the way she is not giving back to Niyi, because mi ò like kéèyàn máa fi ọmọ búyàn. Mi ò like, Ọlọ́run ló ń ṣe ọmọ. I don't like it. But the thing is that wọ́n ní bóyá naturally gan, bóyá tí ò bá ṣe tó ṣe yẹn, bóyá ó ní problem tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní, but people will be saying that it's a karma. They will say, okay, n tó ṣe ló gbà. Ṣebí Tóyìn ni ó ti wà ní ọkọ tí ń bímọ, wọ́n ní òní ní ṣé òun ló ti lọ́kọ tó ti ń bímọ, tó ti ní fọkànbalẹ̀. Ẹ imagine kódà wọ́n máa ní whatever you do, whether you think it was ṣe o mu jẹ, I have done it, there is nothing that can happen, I have done it and that is it. Know fully that it will still come back. Karma is a bitch. Wọ́n ní kò sí nǹkan kan náà tó ṣe àṣegbé ní ayé, òun ṣe pamọ́ ní àṣepamọ́ òun ló wà. By the time tó bá máa visit ẹ, tí karma yẹn tó bá máa visit ẹ báyìí, ó máa visit ẹ ibòm ibòm, wàá máa lanu sílẹ̀ pé, ah, kí ló lè, kí ló ò ṣe tó lè yìí. But then you will have forgotten what you did to somebody, and you think that you've done it and that is it, you ó ti jẹ lọ. Ó sì tó fi jẹ lọ, ó ò lè jẹ lọ. Ó bá lọ lọ, wọ́n ní bó bá lọ lórí ogún, you will still come back. Because I am very sure so many things tí Ṣèyí Ẹdùn gógó fúnra rẹ̀ kó tó di pé Gistlover ó cast ẹ̀ yìí, ó put it to the world that everybody say that girl, she must have known so many girls tí ọkọ ẹ̀ date, but she won't be able to say it. You know that kind of thing. That guy must have been doing a lot of things to her. There was a time that she moved to UK, and then she was saying no, she moved on, but later we see them together. That guy must have been doing something to her, but she won't be able, because ó mọ̀ pé tóun bá try láti sọ anything, àwọn èèyàn máa drag ẹ̀, wọ́n dẹ̀ máa bully ẹ̀. Ṣé mọ̀ pé bully orí social media yìí kò dẹ̀ da? Tó bá ń bully èèyàn báyìí, ẹlòmíì lè lọ pokùnso.
Tó bá ń bully èèyàn ní orí social media, wọ́n máa bully ẹ̀ gan, àfi kó ya ṣe kí ni, kó log out from all her social media, because anywhere táwọn èèyàn bá ti rí báyìí, they will be sending bullies, they will be bẹ́ẹ̀ pé ká mà ní ó gbàkọ̀lọ́kọ̀, Ọlọ́run mú ẹ, Ọlọ́run mú ẹ, ó pẹ́, ó pẹ́, ó pẹ́ kó tó fojú ẹ. You know, she won't be able to say it, even if she's suffering, even if she's suffering in that marriage, she won't be able to voice out. And with that, ó máa fi ṣe iṣẹ́ onú ẹ̀kú àmúmọ́ra ni, ó máa mú mọ́ra ni. Nígbà tó máa kọ́, ó kọ́ síbẹ̀ pé ẹ easy girl, easy girl, ẹ bàbá is doing well. Olórí burúkú nìyí, ó ń ṣe, ó ń apologize síyàwó, kò apologize nígbà tó wọ́n ń ṣe ṣù lórí nínú kinní tí gẹ̀yẹ́ ń ṣe báyìí, tí wọ́n jọ ń ṣe selfie. Yes, two times, so God bless you, Ọlábísí. Ó máa double ni, triple gan ni, triple ni ìyà yẹn. Ọlọ́run máa fi ìyà yẹn jẹ́ ní in a big time. Ó máa fi ìyà yẹn jẹ́ in a big time that you will like, ah, Ọlọ́run mi ò kọ́lé ìyà yìí tó báyìí. Ó máa jẹ ìyà yẹn ní double double ni, nítorí pé Ọlọ́run yìí ó máa ń bẹ̀ fi, ó máa bá wa fi pamọ́. Tó yẹ máa ń sọ pé má ṣe bí tó bá jẹ́ pé wẹ́yìn ìgbà tó fẹ́ ní kánígí ní ìyẹn, bẹ́ẹ̀ wọ́n ti divorce o, àbí there is nothing, or ní used to be a Muslim, he is able to marry two wives, tó fáwọn méjì papọ̀. You know, if no Muslim, they can marry more than two wives, they can marry more than one wife. No, that one is fine, it's part of their religion and it's okay. But if at all tó bá tẹ̀ máa fẹ́yàn, not somebody tó jọ rẹ̀. Are you getting it? Àwọn kókó máa ń wà tó jẹ́ pé wọ́n ló ti ní lójú báyìí, tó yẹ pé ó máa ní pé kọ́wọ́ bojú ẹ̀. You just like, tó bá fẹ́ lọ́kọ ẹni tó ọ̀rẹ́ ẹ̀ fẹ́, ẹni tí ẹni jọ wà ní the same industry tó rẹ̀ tó dẹ̀jọ́ rẹ̀, and you now think, welcome o, Dáramájà, àgbà brother kí ẹ o, àgbà brother kí ẹ o, welcome darling. You know, ẹni tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, kí ló dé ká máa fi, ó ní fi kínní, ó ní ká fi kínní ẹ̀, ká fi gún ara wa, ká tó fi gún ọmọ àlà kejì. Fi nǹkan yẹn tó fẹ́ ṣe yẹn, fi gún ara ẹ̀. Ṣé kínní yìí o, ṣó wà òkè? Tó bá tẹ̀ wá fẹ́ fẹ́yàn, ká ló wá fẹ́ wò pé o, you want to find a love, you want to find, ṣé ẹni tó jẹ́ ọ̀rẹ́ ẹ, tó jẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ tó o dẹ̀ mọ̀, tó ẹ̀ dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ra, ṣé yẹn ló wá yẹ pé Ọlọ́run á kọ yín papọ̀, tó wá rí pé òun ní love tó fẹ́? Àá, àwọn kan wà yẹn pé ó máa ń tìyàn lójú yìí, máa ṣe kí ni kéèyàn máa kọ́ ọ bojú when you want to do that thing. Tó bá tẹ̀ wá, tó bá jẹ́ pé from a far away, tó bá jẹ́ pé ó possible kankan ní ẹgbẹ́ yẹn ó fọkọ mí, ó possible kankan lọ́n ti dá lóhùn. Oh, thank you, darling. Ó possible kankan lọ́n ti dá lóhùn. But you just wait. You go and your friend's husband is so bad. There are some things that we do and we think that, hey, what's concerned? And God have made them together. What if it's a friend that will make them to see each other? So how is that? No. There is something that they say, when something is bad, is bad. Is bad, is bad. You say, hey, am I the one? Even there are some people that will say, because your friend, they were not only dating you, they were married. Married you. You know, there are sometimes I don't maybe ex-boyfriend. Àwọn míì tẹ̀ máa sọ pé bóyá ó bí friend ẹ̀ nígbà tá a ṣe wà ní single ni, you now later. But these people, they got married. They were happily married. Happily married. And they were both public figure. Everybody knows them. And you now think, oh, wàá rí ọkọ from nowhere. You can't find your own husband. The only person you can date is the person that used to be a friend. Even if you are not a close friend, at least you know that she is one of your friends. She was closer to your friend that closer to you. You knows them. And that is the one that you now think is your husband. There is no way that Lord will make you together. Àwọn èèyàn wá ní pé èèyàn kan ló máa ń mú èèyàn lọ́kọ. Ọlọ́run sọ pé true ẹ̀ ló fún wa. No, Ọlọ́run ò ń ṣe bí. Àwọn èèyàn gangan ní ìkà, àwọn èèyàn báyìí ní ìkà wà nínú wa. The Lord cannot say that ẹni tí ìyàwó ọkọ ẹ̀ fẹ́ tán, ọ̀rẹ́ ẹ̀ fẹ́ tán jọ ní ayọ̀, then you be the one that pé òun ni ó máa fi ọ̀rẹ́ yẹn sílẹ̀, á break heart, á destroy life èèyàn kan láti jẹ́ kí inú tiẹ̀ dùn. So possible? Ọlọ́run ń ṣe bí nà. Àwọn èèyàn àwa gangan ló níbi. God doesn't do bad thing. We We are the one that do bad thing. And some people, they will wọ́n máa quote, they will reframe it to suit them, to suit the bad thing they are doing. They will reframe that bad act. They will now reframe it to suit that. They will say, there is a way you will meet your destiny husband. Maybe it is through her I will meet my husband. Who said so? If that guy was supposed to be your husband, then Toyin must have been married her, marry him before you know. They wouldn't have married. They won't be like pé wọ́n ti marry, wọ́n ti jọ ń gbé for a year, wọ́n ti jọ ń gbé, wọ́n ti jọ ṣe marriage, wọ́n lọ sí registry, wọ́n ṣe wedding. I'm very sure bóyá wàá bí wedding gan ni. Wọ́n ti jọ ṣe wedding, wọ́n ti jọ ṣe kinní kan. Then you now say that ẹni yẹn wá ní Ọlọ́run wá kọ́ mọ́ ẹ. Ah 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 ah, irú Ọlọ́run wo ló wá kọ́? Níbo ni wọ́n ti kọ́? Níbo ni wọ́n ti kọ̀wé ìyè yẹn? Ìwé ìyè wo, irú báírò wo ni wọ́n fi kọ̀wé ìyè yẹn? Ah ah, kákùlà kákùlà, ẹja páyọ̀ Ọlọ́run. Ẹ̀yin ìyá mi, ẹja páyọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá ṣe ilé ayé, kákùlà, ẹ páyọ̀ Ọlọ́run, ẹ páyọ̀ Ọlọ́run. This is reason why àwọn wẹ̀rẹ̀ sọ yes na ẹja páyọ̀ Ọlọ́run. There are some things that you will do tó jẹ́ pé ó máa fi ọwọ́ ẹ̀ bojú ni. Wọ́n á máa quote, wọ́n á quote ẹ̀, wọ́n á reframe ẹ̀, wọ́n á níbì kan lèèyàn ti ń pàdé ọkọ tèèyàn, pé bóyá Ọlọ́run ò kọ òun àti Tóyìn pàdé, òun lọ́lọ́run papọ̀. Kí ni Ọlọ́run wo ló ń pa yín pọ̀? Iṣẹ́ ibi lẹ ṣe débẹ̀ tẹ́ fi dọ́kọ àtìyàwó. Iṣẹ́ ibi ni. No God can join somebody tọ́lọ́run ti join padà. So are you telling me pé the day the Lord joined them together, everybody were praying for them, they were happy, they were mistakenly joined together? So ìwọ yẹn ló wá wò wípé kó break home ẹ̀, kó wá ní Ọlọ́run jẹ. This is reason why I was against what's this girl, Mercy Aigbe, when she got married to the guy that she's married to. It's not because the guy is a Muslim, the guy can marry more than two wives. But the reason why I am really, really upset with her is because she knows the woman in question who happened to be the wife of this guy. Because when this girl was having a 40th birthday for her husband, this woman invited Mercy. She invited Mercy to come because they said this woman did surprise party for her husband, which means that the pictures that we saw that Mercy was there, her husband, Larry Gentry was there, the former husband. They went to that birthday. It was this woman that invited her. How could you now say that this same man ni ó wá di ọkọ ẹ̀? Ah ah, nǹkan tó ti ní báyìí lójú ó jolè lọ. For her getting married to Muslim, yeah, Muslim can marry more than one wife, whatever they call the way, but not somebody that used to be your friend, not somebody that you used to call, somebody that you used to call a friend, or that knows you as a friend, or you know somebody that close to her, and you now say they are ọkọ títí ẹ̀ yẹn, òun lọ́lọ́run akọ mẹ́, àwọn òun kọ̀kọ́ púpọ̀. Ọlọ́run àwọn èèyàn la máa ń tún nǹkan kọ, Ọlọ́run òun kọ̀ nǹkan púpọ̀. This is the reason why I against her. It's not because she married that man or whatever, but because she knows the wife of that man. She knows they were legally married to each other, and she ended going married to that man. The same thing Seyi Edun did. She knows that Niyi was dating Toyin, and they were married, happily married. And you see their marriage was clashing, and you know you were there. I'm very sure I was even told that you were one of the people Toyin used to talk to when this Niyi was doing shege shege in the house. And yet, you end up marrying her husband. No, it's so bad. Nǹkan tí ò dá, what is not good is what is bad is bad. Don't let us just reframe stupidity. Don't let us reframe stupidity to suit our doing, our wrongdoing.
Because we want people to justify or to say that we are doing right, that, oh, it's not a bad thing, it's not a bad thing, you don't do anything wrong, you don't do anything wrong. Maybe that's the way you are going to meet your husband. Abai, kai, kai. It's a slap on your face. It's a dirty slap on your face. Nobody can tell me otherwise. Ọlọ́run yóò ń ṣebi. Tọ́lọ́run bá kọ yín pé ẹ̀yin máa jọ́kọ ara yín àbẹ́ máa jẹ́yàwó yín, it won't be that pé ẹni ẹ ti marry, àbó ti níyàwó, àbó ti ṣe, kò wá wò ó pé ìwọ̀n wá fẹ́ no, wò wá jẹ́ kó wà wá dálé wọn rú. Ọlọ́run wà ní fìyà ẹ̀ jẹ wá jíyẹ ẹ̀ kò sí bí rọ́bà lọ lójú ọdún ni ọjọ́ kan báyìí lòótọ́ máa wà á jíyẹ. There is always a karma. That is what people don't know. A karma will always visit you. Look at the woman that passed away. That was the recent little woman that passed away. That people were saying that, oh, she met her husband. I think her husband secretary. When she was in UK, when she got home, she found out that her husband has married to the secretary. And when she got to the house that used to be where she lives, they've changed all the key, they've changed all the domestic staff, and they told her not to enter the house. And when she called the husband, the husband said, no, you are not allowed to enter this place. And this woman, she ended up piercing herself. Imagine. So let's see, there is nothing we do in this life. It's always a karma. This Edun yìí, I know that girl. Welcome on, Mrs. Our Ebu Oyinlola, welcome on board. Thanks for joining us. Thank you. À ń ṣe wòtòwòtò fún Níyì ni, Níyì Johnson, bọ̀bọ́ yẹn is nothing but a dirty. Ẹ bá ń gbọ́ ibi ilé ìdẹ̀tí, ibi tí wọ́n máa ń ṣe kíni, tí wọ́n máa ń pọ̀ sí. The guy is so messed up. I can't imagine pé ó máa debunk yìí pé ẹyin o, this girl o, òun ò mọ̀. How can you be taking selfie inside your car? You say you don't know. So we are just roasting him. I have roasted him. Ibi tíbi tó bá rè bàbá ẹlọ́rùn gúgù yẹn. Hi, welcome. Thanks for joining us. Sister Ikosola Ọmọlọ́lá, thank you. Àwọn màmá abẹ nìyẹn. Àwọn ará Amẹ́ríkà. Thank you, thanks for joining. You know, how can you do that? And you say, oh, no, I don't know how. She's just a fan. Where's stupid file? Files nínú mọ́tò ẹ̀. Kẹ́ wá jọ ń ṣe tẹ́fí ìdẹ́yẹ báyìí. Ìyẹn tí wọ́n kọ́ my king, my kìíní kan. Ah, kò possible. Olóṣìírí bàbá náà. Wèrè níyì yẹn, ó ti nílé ayé Ẹdun yẹn. Oh, I'm very sure pé Ṣèyí Ẹdun kọ̀ọ̀kan lè sọ̀rọ̀ síta ni torí nǹkan tó ṣe fún Tóyìn Abraham. So she can't voice out like, oh, ah, this is what happened, no. Fans in love ni. Àwọn fans oní love wọ́n títí. Ayé mi ò rí irú Ọlọ́run rí. Mo tún wá wo kíní yẹn dáadáa. Mo tún wá wò pé ẹ dákun, àbójú tèmi ni ò correct ni, because sometimes bóyá béèyàn ṣe ń fi nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo wá rí i pé eléyìí ò sọ̀rọ̀ fans o. Ẹ wo nǹkan, ṣé irú fáwọn wòrèwòrè, irú fáwọn ẹlẹ́jọ́ ń fà ara wọn nínú mọ́tò ìyẹn tún wá kọ́ nígbà tí ìyẹn máa bọ́ọ̀sì tó máa ba gbogbo pàlàsà jẹ́. Ó ní the king that rules my world. Ẹ dákun, irú fans wèrè ló máa pe ọkọ. The king that rules my world. Love you, papi. I miss you so much. Come back to mommy. Come back to me. Welcome, Sister Kehinde. Hey, imagine, how can you say this is a fan? Like seriously, which kind fancy? Fancy lẹ máa jọ ṣe tó máa gbẹ́yẹ̀ sí tó máa ṣe. It's not stable. I was so disappointed in him. Okay, you cheated on Toyin and you end up with Seyi Edun and ó tún wá fẹ́gẹ̀ yìí náà.
Ó tún wá fi lọ́kàn balẹ̀. This particular girl, they have been dating themselves codedly. Àwọn tó súnmọ́ girl yìí, àwọn ló bust their house. Àwọn ni wọ́n táṣìírí tí wọ́n lọ gbé fún Gistlover pé wo àwọn ara àwọn dead girlfriend tí tó ṣe níyì ni. Girl yẹn kò lè serious di Jésù àfidé. He will never be serious. He will always be misbehave. He will always be misbehave everywhere. And I'm very sure Seyi Edun yẹn, she's not happy with this guy. She's not happy because it's so sad. Ó sure pé bó ṣe máa máa fẹ́ wọn káàkiri nìyẹn. Gẹ̀yẹ gan àti mọ̀ bó ṣe mọ̀ pé kò lè sọ síta torí tó ṣe fún Tóyìn, ó mọ̀ pé àwọn èèyàn máa drag ẹ̀ bíi generator ní tiger generator ni. Èmi ká wà lára àwọn tó máa drag ẹ̀ pé rọ́ o, ibi tó máa kú sí leléyìí o. Ṣèyí Ẹdùn o, you are going nowhere o. I think so. I think so. He's looking for someone to give. But alọ́rọ̀ ẹ lọ síbẹ̀. Ṣé bí fúnra ara rẹ̀ ló lọ? Ṣé báwo ló fẹ́ ṣe èyí tó lé only love for life, for love of his life? Oh, he's looking for a baby. I'm very sure. Tẹ́ tó wá máa gbọ́, girl yìí àti bímọ fún wàláì. Ẹ má ní mo sọ fún yín o. Ẹ má lẹ gbọ́ lẹ́nu mi o. Girl yìí àti bímọ fún Níyì. Wọ́n rọra ń ṣe ni, wọ́n rọra ń ṣe, wọ́n rọra ń ṣe ní codedly, codedly ni wọ́n fi ṣe. Ṣùgbọ́n nígbà tí àṣírí wọn máa tú, ẹni tó súnmọ́ girl yìí kéde máa wo girl yìí fẹ́ jọ Ṣèyí Ẹdùn o, àbí ẹ̀rí ojú ẹ̀rí pé ó fẹ́ jọ Ṣèyí Ẹdùn ní. Wàhálà wèrè Níyì, ẹni tó fẹ́ jọ ìyàwó ẹ̀ náà ló lọ mú ó wọ̀ yí pé tí bá ti ń wojú ẹ̀ máa máa rójú Ṣèyí, torí girl yẹn fẹ́ jọ Ṣèyí Ẹdùn. I'm very sure girl yìí ti bímọ fún un, torí Ṣèyí ò tí ì bímọ, so ó possible kí girl yìí kó ti bímọ fún un. Ẹ imagine, guy yìí kò lè stable, kò dẹ̀ lè fún obìnrin kankan láyọ̀. It's so so sad. The earlier the girls know, the earlier the women know that this guy kò lè fún ẹni obìnrin kan láyọ̀, ó máa máa pa wọ́n lẹ́kún ni. Bí Ṣèyí ṣe wà yẹn, the girl, that girl, she's not happy in her marriage. She's not happy. Gbogbo ìtàn kan sórí kínní pé it's a go, it is a go, we are forgiven papi. Oh, it's a lie o. Ọlọ́run mọ tó jọ máa tọ́jọ́ máa. It is true. It's Kenny. It's not, it's a go yẹn, irọ́ ni. Ó ti gẹ́ yẹn, ó ti wà depressed, tó ti depression yẹn gan, Ọlọ́run nìkan ló lè ṣàmì. Ẹ wá wò irú fans nínú yàrá, nínú mọ́tò wọ́n jọ. Ẹ wò tí ẹni tó bá já fọ́jú kátẹ̀wá lé èèyàn, ojú èèyàn fọ́ ẹ́ mi nǹkan tí ẹ wá rí. Wọ́n wá sọ fún mi pé àwọn méjèèjì yìí o, they are just a fan to celebrate. Ah ah, ṣé you dey whine me ni Níyì? Níyì, Níyì Johnson, you no dey whine me, you dey whine me. The girl ló ṣe bọ̀bọ̀ yẹn. Irọ́ tó tẹ̀ wá pa yẹn, ká ní kò tẹ̀ wá parọ́ yìí ni mo lè máa fún ní wotowoto lẹ́nu. Ṣùgbọ́n by the time that he came out, he was just saying rubbish, as if we, the online gbeborun, the online gbeborun that we are, our professional work is online gbeborun. Ah, níṣẹ́ kankan tá a ṣe ń lọ from one Instagram là ń lọ from the YouTube. Iṣẹ́ tá a ṣe tá là wá gbà, Ọlọ́run ló fi rán wa, kò ń ṣe pé bóyá a fi ṣèkà. Iṣẹ́ táwa gbà ní ká máa ṣe gbéborùn káàkiri ni. Òkè ó wá sọ fún àwa online gbéborùn tó yẹ pé professional job wa ni ká máa ṣe investigational and investigational justice and whatever táwa máa ń ṣe káàkiri. Ìwọ wá sọ fún mi pé ìwọ àtẹni yìí o, fans to fans ni. Which kind fan you do? We fan you na dey fan each other inside the car. Ah ah, sorry, ṣé Níyì, you dey whine me ni? Ṣé you dey whine me ni? Àbí wọ́n bá mi ṣe Níyì ni? Ó ní fan òun lélẹ̀. He is one of the senior fans that love me. Which kind love una dey love you? Ló máa sọ pé the king that rules my world, love you papi. Ó tún fún ní pet name, ìyẹn ló tún bí mi nú jù. Ó tún fún pet name, papi. Ó tún fún wèrè pet name. Bóyá ẹdùn kò kí kò fún ní pet name, èyí tó wá pè ń papi papi. Bóyá tó bá ti pè papi yẹn gan lórí ẹ̀ máa ń wú.
Wèrè ní wàhálà, ẹni tó bá fẹ́ ní yóò rọkọ fẹ́. Èyí ṣọmọ rẹ ní ìyẹn. Wọ́n tún fún ní pet name, Papi. Miss you, Papi. Wọ́n tún ní Papi. Ẹ jọ̀ọ́, ẹni tó kọ irú nǹkan tó kọ yìí, ṣé ẹni tó jẹ́ fan? The girl was so relaxed. She was so relaxed. They don't look like they just met each other for the very first time. She was so relaxed, like they were having fun. They were catching fun like a couple does. They were catching fun, and she was taking video. It's not even a picture, it was a video. And the girls was relaxed. Does this one look like somebody you don't know that you just say, "Let me take a selfie with you"? Sórí ní ìburú ní fún ọ̀rọ̀ tó fà ká ní kò tẹ̀ wá bọ́ síta kó wá sọ ọ̀rọ̀ tó sọ yìí, bóyá mo lè má jáde fún un, torí àti àná àbíjọ́ ni mo ti rí tí mo kàn wò pé mo kàn ignore ẹ̀, mo kàn ignore ẹ̀. But ọ̀rọ̀ tó jáde lẹ́yìn tó wá ń sọ fún wa yìí pé she is a fan, which kind of a fans is that? Lẹ́jọ́ máa wà nínú mọ́tò, tẹ́jọ́ máa wà, tẹ́jọ́ máa ṣeré. Fans, a serious fans that like you ló máa sọ pé, "Papi, I love you, I miss you." Like seriously, like seriously, I just hope Seyi, she's happy, because it is obvious that girl, she's not happy with this guy, but she can't just say it. I just hope, àdúrà tèmi ni pé kọ́lọ́run jẹ́ kó bímọ, because kéèyàn kó lè má fi kéèyàn má fi ìwẹ̀ dá lẹ́jọ́. Kọ́lọ́run jẹ́ kó bímọ ni, because bí ò ṣe bímọ ń sìn ní ìyẹn sìn, ó ti bí gbogbo ọmọ ẹ̀ tán bó ṣe wà yẹn. Tá a bá máa wo gẹ́ yìí, bóyá ó ti bímọ bíi méjì ọ̀ mẹ́ta fún nǹkan, who knows, who knows? But ta ló tiẹ̀ gbé? Tó bá pẹ́ tó bá yá, á fi Ṣèyí yẹn sílẹ̀. But Ṣèyí ò ní lè bọ́ síta kó sọ fún everybody pé Niyi has gone. She won't be able to do it because ó mọ̀ yìí pé people will drag her, people won't pity her. Look at what he did now. I pity that girl because I know she is going through a lot in that house. She's going through a lot. She just can't come out and tell us that, "Oh, this is what my husband is doing." But she knows she's not happy. It is over, she's not happy. But I just hope this guy kò lè change. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó gbé pig ní ẹlẹ́dẹ̀ kẹ́ mẹ́rẹ́ ẹlẹ́dẹ̀ kẹ́ wẹ̀ fún, kẹ́ ṣe everything fún. He will still go back to that mud. Ó tún máa yí rẹ̀ mọ́ ọmọ rẹ̀ fò ní, ó máa yí rẹ̀ mọ́ ẹrẹ̀fọ̀. He will still go back there. That guy, he is something like I bí mọ tọ́lọ́run ṣe create ẹ̀ tó jẹ́ pé kọ́lọ́run dáríjì mi ni. It's just so shameful. It's a disgrace, guy. It's very disgraceful. Okay, this girl kò bímọ, fine. Ọlọ́run ló ń ṣọmọ. If you love each other, with God, Ọlọ́run máa pèsè ọmọ. I'm very sure wọ́n dẹ̀ ló ti bímọ rí. Ní ìyẹn ti bímọ rí. It's not that pé kò tí bímọ rí. So with time, bóyá ẹ bá lọ ṣe IVF ní or whatever tẹ bá lọ ṣe, tẹ bá join hands together, Ọlọ́run máa pèsè ọmọ. Kí wá lóde tó cheat? Ṣé yẹn ló iye kò yẹ kó máa cheat rárá rárá. Tó bá tí ò bá bímọ, tó bá yá, Ọlọ́run á pèsè ní orí ọmọ. Tó bá dẹ̀ lọ ọmọ tó bí, tó bá lọ mú jọ, tó bá jọ mú papọ̀, Ọlọ́run lè lu orí yẹn kó fi pèsè ọmọ fún Ṣèyí náà, kó bí ọmọ títí ẹ̀. Ṣé cheat tó wá ń cheat, tó ń bímọ káàkiri, tó ń bojú, ó ń bojú Ṣèyí jẹ́ káàkiri ẹ̀, ṣé yẹn ló wá dà? The same thing tó ṣe fún Tóyìn Abraham, the same thing tó ṣe fún Tóyìn Abraham, that same thing that he is doing. It's so sad. It's so sad, to be honest. But I just hope he is changed, because I hope he changed, because if he doesn't change, if this girl end up like this, and at the end of the day, òun náà ó máa go to depression. That's what will happen, and only God know. God will save the life of that girl. Honestly, this guy, he is stupid. He is a stupid guy. I don't like him. That's why ìràwọ̀ ẹ̀ gan ó ti lọlẹ̀. 1 megabyte ní ògbó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òkè ẹ̀ tí wàá wọ mi tẹ̀, ògbó ẹ̀ ò tiẹ̀ wá boom gangan. Nobody knows him, nobody even hear about him. I'm very sure torí wèrè tó ṣe ń sìn làwọn èèyàn ní àwọn kíní kíní tó tún fi gbé àwọn bloggers. Nobody blogs him. He has no glory whatsoever. Ìwọ tó jẹ́ pé ológo 1 megabyte ní ẹ́, ó wá ń ṣeré àmàyàmá. Anyway, I think I have done for today. Thank you guys. Thank you so much for joining me for today's Woto Woto for Niyi Johnson.
I will still come o to come àti bá tún ti rí ẹni gbé borùn lórí online, èmi yìí máa tún gbé ẹ̀ máa gba blogger. Kò sí nǹkan táwa ṣe. Nǹkan tí mo wọ̀ láàyè ni pé kí mi máa gbé borùn wá, kẹ́yìn jókòó kẹ́kọ̀ọ́ máa gbọ́. This is what I will be doing. Tí bá dẹ̀ ti fẹ́ ṣe wotowoto, máa ń like kí n máa ṣe wotowoto ní Yorùbá because ó máa ń dùn, torí àwọn èébú kan wà tó yẹ pé tẹ bá fún òyìnbó pè, kò ní í dùn mẹ́yìn lára. Bí kò máa sọ pé olórí olórí bí orí ńlá yẹn mọ̀, orí bí orí igi, orí kéèyàn fi wé igi, kéèyàn fi wé pàkọ́, àwọn kan báyẹn. It's always sweet when you use Yoruba, but when you use English, kò ní dùn dáadáa. So that's why this today's chat is more of Yoruba because it's a Gbeborun show. So the next time when I'm going to have an educative show, it's going to be a pure English for my fans who doesn't understand Yoruba. So I'm so sorry that this is a mix up of Yoruba and English. And thank you guys for joining me. I really appreciate you guys for joining me for today's show. Till I come to your view next time, I remain your lovers, your Agba blogger, your Yeti, your sister, your àbúrò, your ẹ̀gbọ́n, your daddy, your mommy, or anything you know me for, your sweetheart, your love, your one keke, na me. Oh yeah, I remain everything. Thank you. My name is Yetunde Olasunkami, and have a wonderful night, everybody. Bye bye.